Ló bá tán, Tinubu yọ orúkọ ọmọ Arẹ́gbẹ́ṣọlá kúrò nínú àwọn ọmọ ìgbìmọ̀. Oṣù kọkànlá ọdún 2023 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde orúkọ àwọn mẹ́sàn-án gẹ́gẹ́ bí ìgbìmọ̀ àjọ elétò ìkànìyàn National Population Commission lórílẹ̀‐èdè yìí. Lára wọn ni Ọ̀nàrẹ́bù Mudashiru Hussein tó jẹ́ ọmọ bíbí ìlú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ìkéde náà bọ́ sódì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì ń fapá jánu pé kò lè rí bẹ́ẹ̀ rárá. Ìdí ni pé ọ̀kan pàtàkì lára àwọn tó ń tẹ̀lé gómìnà ìjẹta lọ́sùn, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ní Hussein. Wọ́n sì jọ dá igun ẹgbẹ́ APC tí wọ́n ń pè ní The Ọ̀ṣun Progressive TOP sílẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n tú TOP ká, wọ́n tún jọ dá Ọmọlúàbí Caucus sílẹ̀ ni. Eléyìí tó yọrí sí bí alága ẹgbẹ́ APC Sòókò Tajudeen Lawal ṣe kéde lóṣù kẹjọ ọdún tó kọjá pé kí 24 lára wọn, nínú èyí tí Hussein wà, lọ́ọ́rọ́ kúnlé. Lára ẹ̀sùn tí wọ́n fi kan àwọn èèyàn yìí ni pé wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú PDP láti gbégi dínà sáà kejì Oyetola lọ́dún 2022 láì kúrò nínú ẹgbẹ́ wọn. Nínú gbogbo àsìkò yìí ni Hussein jẹ́ ọmọ ìgbìmọ̀ náà, nítorí Ààrẹ Muhammadu Buhari ló kọ́kọ́ yàn án lọ́dún 2020, tí Tinubu sì tún fẹ́ tún yàn lẹ́ẹ̀kejì lọ́dún 2023. Ṣùgbọ́n onírúurú awuyewuye ló wáyé lẹ́yìn tí wọ́n kéde orúkọ rẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ APC Ọ̀ṣun sọ pé ṣe ni Hussein fẹ́ jẹ níbi tí kò ṣiṣẹ́ sí, àti pé kò ṣeéṣe fún ẹni tó wà lábẹ́ ìbáwí ẹgbẹ́ lọ́wọ́lọ́wọ́ láti tún di ipò kankan mú. Lẹ́yìn nǹkan bíi oṣù 3, Ààrẹ Tinubu fi orúkọ mìíràn ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí láti rọ́pò Hussein. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní ààrẹ Ilé Ìgbìmọ̀ ọ̀hún, Sẹ́nitọ́ Akpabio, kéde orúkọ Ọ̀nàrẹ́bù Hamidu Tadéṣe gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ àjọ elétò ìkànìyàn lórílẹ̀‐èdè yìí. Ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Oyetola nípínlẹ̀ Ọ̀ṣun ní Tadéṣe. Ọmọ bíbí ìlú Ìwó ni òun ló sì du ipò láti ṣojú àwọn èèyàn ìwọ̀ oòrùn Ọ̀ṣun nílé ìgbìmọ̀ asòfin àgbà ilé wa lásìkò ìdìbò tó kọjá yìí, ṣùgbọ́n tí kò wọlé. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.